Ẹ kú déédé ìwòyí, ṣé iṣẹ́ ń lọ déédé, ṣàlàáfíà làbá yín. Ètò wa Ọ̀rọ̀ Onílé ló tún wọlé tọ̀ yín wẹ́rẹ́, níbi tí a ti máa ń gbé àwọn òwe Yorùbá yẹ̀wò ní ọlọ́kan òjọ̀kan. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni èyí tó sọ wípé bí èèyàn ò bá kọ iyán kó níyì, a máa ń kọ́ tẹ̀ràntẹ̀ràn ni. Tí wọ́n bá ní iyán rèé o, wá jẹ, kó wá ní kò jẹ. Ìdí táwọn èèyàn fi ń kọyán ó pọ̀. Ọkọ míì ó ń bínú sí ìyàwó ẹ̀ torí pé wọ́n jọ ń jà. Ẹlòmíì tó bá yẹ pé ẹni tó mọ iyán tó dáa ni, ó lè sọ wípé iyán yẹn ní èdè Èkìtì kókó là ń pè, ṣùgbọ́n àwọn ibòmíì wọ́n máa ń pè ní ẹmọ. Ìyẹn ni iṣu tí ò kúná nínú iyán. Ẹlòmíì bá fẹ́ jẹ iyán, ó fẹ́ iyán tó kúná, tó fẹ́lẹ́, tó sì fà dáadáa. Ṣùgbọ́n ẹlòmíì lè sọ wípé iyán yẹn o kò kúná tó o, àbí kò dọ́, kò fà, pé ó ń jábútẹ́. Ó lè tún wá sọ wípé iyán ọ̀hún pàápàá ó lẹ́mọ, á nítorí ìyẹn òun ò jẹ wọn gún dáadáa. Ìdí téèyàn lè fi kọyán ó pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn àgbàlagbà sọ wípé béèyàn bá fẹ́ kọyán kó níyì, pé òun bínú, inú ń bí ẹ, ò fẹ́ jẹ iyán tí wọ́n gbé fún ọ yẹn, kò yẹ kó o mú ẹran orí ẹ̀ jẹ. Bó o bá ti mú ẹran orí ẹ̀ jẹ, ó ń ṣe ní iyì, ẹlẹ́tẹ̀ẹ́ ní ọ́. Òwe yìí ó bá oríṣiríṣi nǹkan wí ní àwùjọ tá a wà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ wípé nǹkan kan tí ó wà nílẹ̀ tí wọ́n bá ń bẹ̀, àwọn kọ́ ni wọ́n ní o, wọ́n gbé fún wọn bí iyán ni pé wá jẹ iyán. Ó wá tún ní iyán yẹn o, wọn ò gún dáadáa, kò dáa, ò jẹ, ṣùgbọ́n ò ṣíjú ń bẹ̀. Wọ́n ní o jẹ́, ó léegun ni, wọ́n tún lọ jùlẹ̀, ó lẹ́ran díẹ̀ ń bẹ́ ń bẹ̀. Ẹni yẹ̀yẹ́ ni ẹ́, ò ní àpọ́nlé, ò iṣẹ́ ni yìí, ó iṣẹ́ ni yìí, torí tó bá jẹ́ ni iyì ni, ńgbà tó o ti jẹ iyán yẹn, ó yẹ kó lè ní ìkóra ẹni ní ìjánu àti ìṣíjú láti sọ pé o ò fẹ́ ẹran orí ẹ̀ náà. Kò yẹ kó o mú ẹran orí ẹ̀ jẹ. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ìtàn arákùnrin kan láyé láíláí tá a bá ìtàn ẹ̀ láyé. Bàbá ẹ̀ ó ti rìnrìn àjò ayé yìí débi pé ó ní òye wípé Ọlọ́run kan wà tó ju gbogbo wa lọ, ṣùgbọ́n ó wá ní àwọn ère. Bí ère ṣe wáyé, ọ̀rọ̀ ọjọ́ míì ni, torí gbogbo àwọn nǹkan tẹ́ rí tí wọ́n gbélẹ̀ bíi ère yẹn, wọ́n kàn fi sàmì òye agbára Ọlọ́run lára oríṣiríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n gbogbo wa kọ́ la lè ní òye yẹn bákan náà. Àwọn tí wọ́n ní òye ìjìnlẹ̀ yẹn lára oòrùn, lára odò, lára igi, lára ojú ọjọ́, àwọn tí wọ́n ní ìṣípayá ìmísí òye àwọn nǹkan wọ̀nyẹn, àwọn ní. Ṣùgbọ́n àti ṣàlàyé ẹ̀ fún gbogbogbò ó lè má rọrùn tó, ó wá di elére. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ó sì ń sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run ni. Ṣùgbọ́n arákùnrin yìí bá ṣe gbọ́ nínú ìtàn, bàbá ẹ̀ ó nírú àwọn ère bẹ́ẹ̀ tí ó ń sàmì òye agbára Ọlọ́run tí àwọn aláròjinlẹ̀ tí wọ́n ti rí lára ìṣẹ̀dá, lára nature. Ó ń ṣe àpèjúwe ẹ̀ wípé eléyìí tẹ bá gbé nǹkan báyìí fún, tẹ bá fẹ́ ẹ, torí a lè rọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ lè rán àwọn kìíní sí Ọlọ́run, ẹ lè rán àwọn kìíní sí Ọlọ́run. Lóòótọ́ ṣe mọ̀ pé wọ́n ní ẹni bá ṣe ní ìdí pẹpẹ ló ń jẹ ní ìdí pẹpẹ. Ìyẹn náà ni wípé iṣẹ́ pẹpẹ pàápàá owó ni, ọ̀nà owó tẹlòmíì nìyẹn, ó sì ń jẹ ń bẹ̀. Kò ṣojú wa bá ṣe gbọ́ nù ìtàn nìyẹn o. Ló bá dijọ́ kan o, ọmọ fẹ́ dá òwò tuntun lẹ̀, ṣùgbọ́n wò pé kóun tó lè dá òwò tuntun lẹ̀ yẹn, àfi kóun kọ́kọ́ ré bàbá òun nípa. Tí òwò bàbá rẹ̀ ò bá wálẹ̀, òwò tiẹ̀ ò lè súyọ. Bàbá ẹ̀ bá jáde, ó bá mú àáké, ló bá fi ṣá gbogbo àwọn ère yẹn tí bàbá ẹ̀ fi ń tó fi ń mi ìfẹ́ mo fẹ́ wo ọ̀rọ̀ tó yẹ kí n fi sọ pé èèyàn má kàn máa sọ̀rọ̀ dálẹ̀ láì lérò. Tí bàbá ẹ̀ fi ń ní ṣíṣe pẹ̀lú àwọn ẹlòmíì wípé Ọlọ́run ló ń ṣe kinní kan fún yín, ṣùgbọ́n eléyìí jẹ́ àtẹ̀gùn láti bá yín gbé débẹ̀. Ṣé mọ̀ pé ìgbàgbọ́ ni gbogbo kinní wọ̀nyí bá ṣiṣẹ́, ṣùgbọ́n arákùnrin yìí ó fẹ́ dá òwò tiẹ̀ lẹ̀.
Ó bá mú gbogbo ère bàbá rẹ̀ tí bàbá ẹ̀ kó lẹ̀ bíi káwọn èèyàn máa fi ṣe àtẹ̀gùn láti gbé ẹ̀bẹ̀ àdúrà wọn lọ sọ́dọ̀ Olódùmarè. Èyí tí ó pé méjì, ọba tí ó pé méjì, Ọlọ́run tí ó pé méjì, òun nìyẹn, ìkankan ṣoṣo iná ni. Nígbà tó mú gbogbo oge tán, èyí tó wá tóbi jù nínú àwọn ère yẹn, ó bá mú àáké yẹn, ó fi kọ́ lọ́rùn. Ó wá ní, ó wá kúrò. Nígbà tí bàbá ẹ̀ wá dé, bàbá ẹ̀ bá rí i pé ah, wọ́n ti ṣe òun lọ́ṣẹ́, wọ́n ti ṣe òun níjàmbá. Ló bá pe ọmọ ẹ̀ pé, ta ló gé gbogbo àwọn ère yìí? Ẹ máa wọ ọmọ o, bó ṣe dá bàbá ẹ lóhùn. Ọmọ Yorùbá kì í dá bàbá wọn lóhùn bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe dá bàbá tiẹ̀ lóhùn nìyẹn nínú ìtàn tá a gbọ́. Ló bá ní, ẹ ṣe bí èyí tó tóbi yìí tí àáké wà ní èjìká ẹ̀, ó yẹ kó o bí náà, o ò ṣe wá bí pé kò lè sọ̀rọ̀, torí wọ́n tún ti rí ìmísí kan àti ọgbọ́n kan tó lójú tiẹ̀ tó ga ju ti bàbá bẹ́ẹ̀ lọ. Ó ṣá bá ó bá ọ̀nà tí bàbá ẹ̀ ń yẹ, ó bàjẹ́, ó bá gbé ẹ̀sìn míì, ó gbé jáde pé àwọn òrìṣà yẹn o, wọn ò ní ìtumọ̀ mọ́ o, Ọlọ́run kan ló wà. Kò sí Ọlọ́run ò sì pé méjì rí láti ilẹ̀ kó tó dìgbà yẹn. Kódà àwọn ère yẹn náà wọ́n máa ń gbé, wọ́n dàbí àtẹ̀gùn ni, kì í ṣàwọn ni Ọlọ́run, ṣùgbọ́n ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ṣùgbọ́n téèyàn bá tó gbangba sùn lọ́yẹ́, téèyàn bá kúnjú wọn, tí ọ̀nà tí ìyá rẹ bàbá rẹ tó ń tọ̀ tí ò bá tẹ́ ẹ lọ́rùn mọ́, ṣe ló yẹ kó pọ̀ sókè rajà, kó lọ dá ìpìlẹ̀ tiẹ̀ sílẹ̀, kó o sì máa sọ àǹfààní ìpìlẹ̀ tiẹ̀ yẹn láì bá ti bàbá rẹ jẹ́, láì bá ti ìyá rẹ jẹ́, láì bá tẹlòmíì jẹ́, láì bá tẹlòmíì jẹ́. Ó wá ṣe ní láàánú pé àwọn ẹ̀sìn tó wà ní ìsìn báyìí tó gbajúgbajà, tó gbajúgbajà tí àwọn èèyàn mọ̀ dáadáa, ibi tó ti ń ṣàn bọ̀ nìyẹn, ibi tó ti ń ṣàn bọ̀ nìyẹn. Ẹ̀sìn mo lè ṣe ní tó wù mí, òmìnira tí bàbá rẹ ò jẹ́ nǹkan kan, tìyá rẹ ò jẹ́ nǹkan kan, látìgbà náà ló sì ti ní kinní yẹn ti ń wọnú, ló ń wọnú ayé lọ, tó ń wọnú ayé. Àwọn ẹ̀yà tó jẹ́ pé kì í ṣe ìran wọn pàápàá, ìkọ́ni òmìnira tí ò ní ìwọ̀n, ó sì ń ṣàn lọ látìgbà náà, ń ṣàn káàkiri, ó ń ṣàn káàkiri. Ayé òfura pé òmìnira tí ò níwọ̀n tó ń ṣàn káàkiri yìí kò ní, òun náà ò tún ní tọ́jọ́, nítorí nǹkan míì àtúbọ̀ náà tá a tún sọ pé kò tún dáa tó nígbà tí tó bá ti jó àwọn èèyàn lọ́wọ́. Bí èèyàn bá jẹ́ ọmọ ìyá tó ń ta àkàrà òṣù fún àpẹẹrẹ, àkàrà òṣù yẹn àwọn èèyàn ti ń jẹ tipẹ́ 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 tipẹ́, wọ́n sì ń gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Kò sí ní sẹ́rímọ́nì. Ẹ lọ ẹ̀wà yẹn, ẹ lọ kó kí dáadáa, ẹ fi ata fàlùbọ́sà sí, ẹ dín nínú epo tó gbóná tó mu epo. Bẹ́ẹ̀ bá ṣe ń bù ní ooru inú àmàrú jáde fẹ̀. Kò sì sí àwọn òórùn tó ń bó ṣe ń rùn yẹn níwọ̀nba àlùbọ́sà àtàtà tó wà nínú ẹ̀ yẹn tán ti fi ń jẹ́ tipẹ́tipẹ́, ó ti mú àwọn èèyàn lẹ́nu, ó ti mọ́ra báwọn èèyàn ṣe fẹ́ nìyẹn. Ìyá alákàrà bó ṣe ń dín nǹkan ẹ̀ nìyẹn. Kí ọmọ kan wá dìde lẹ́yìn ọ̀la kó lóun fẹ́ jogún àkàrà òṣù, kó wá máa ṣe bí ṣàwámà. Àkàrà òṣù kọ́ ló ń ṣe mọ́ yẹn, ìyẹn kọ́ ló ń ṣe mọ́. Ó lọ dá ìpìlẹ̀ tiẹ̀ sílẹ̀, ó mọ̀ ṣe ṣàwámà ẹ̀ àbí písà ẹ̀ àbí nǹkan tó fẹ́ ṣe, wàá wá sọ lórúkọ míì, ò ní pè ní orúkọ àkàrà òṣù. Níbi nǹkan tí wọ́n fi ń we nǹkan kan, nylon bag, ẹ lè máa mú àtúnṣe báyìí yẹn. Ṣùgbọ́n èròjà táyé ti jẹjẹjẹjẹjẹjẹ kí wọ́n tó bí wọ gan, ò lè dédé yí padà. Tó o bá ti yí padà, kí ṣàkàrà yá yẹn ló ń dín mọ́. Kódà ó yẹ èèyàn lè sọ wípé fi àkàrà ìyá yẹn lẹ̀ bẹ́ẹ̀, ká máa gbọ́ nínú ìtàn pé ìyá kan wà níbí báyìí o tó dín àkàrà kan, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, káwọn èèyàn máa gbé sàdánkátà fún nínú ìtàn, ju pé kán wá sọ pé ọmọ rẹ̀ kan ṣì wà ń bẹ̀ tó ń dín, nígbà tán wá débẹ̀ tán wá jẹ́, tán wá rí pé rádaràda, kì í ṣe nǹkan tí wọ́n ń jẹ tẹ́lẹ̀ ló ń ṣe. Ntí tó ní ibi táwa ti wá, ọmọ máa ń gbọ́ lága ni, ọmọ gbọ́ lága là ń gbọ́, àìgbà ọmọ bọ́lá jẹ́, ọmọ dojú ọlá dé, ọmọ dojú ọlá bolẹ̀. Ọlọ́run má jẹ́ àárí, Ọlọ́run má jẹ́ àárí. Tí èèyàn bá jẹ́ ìran Yorùbá fún àpẹẹrẹ, ó wá láti ilé ọba, ọmọ ọba ni ẹ́, prince ni ẹ́, princess ni ẹ́. Bóyá princess o, bàbá wàjà ó rebi àgbáre, wọ́n wá náà fi ẹ́ jẹ regent, àbí prince o, bàbá wàgbà ó rebi àgbáre, wọ́n náà fi ẹ́ jọba. Ìwọ kọ́ ló ní, Ìwọ kọ́ ló ní wọ́n fi ẹ́ síbẹ̀ ni. Tó bá ti wá rí wípé o ti gba ẹ̀sìn míì tó yàtọ̀ sí ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn, tó wá fẹ́ jọba, olójú kòkòrò ni ẹ́. Kò yẹ kó o jọba. Ẹ̀sìn rẹ yẹn tó ọ ṣayé, tó fún ẹ ní fọkànbalẹ̀, tó fún ẹ ní ìrètí ọ̀run elérè, ọ̀run tó ní èrè, tó ní ìfọ̀kànbalẹ̀, tó ní káàrí ọmọ ọ̀dọ̀ rere, ó yẹ kó tó ẹ jẹ. Tó bá ti ní ẹ̀sìn tó gbà yìí o, ó dáa ju èyí tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Ìlànà ẹ̀sìn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ yẹn, kò yẹ kó lọ tójú bọ̀ sọ pé o fẹ́ jọba àbò o fẹ́ joyè. Fi yẹn lẹ̀ fáwọn tí wọ́n fẹ́ dilé mú, fáwọn tí wọ́n fi òógùn àti ẹ̀jẹ̀ wọn tí wọ́n fi kọ́ ìpìlẹ̀ yẹn. Nǹkan tí àwọn bàbá yẹn àti àwọn ará àjọhun tí wọ́n fi kọ́ ìpìlẹ̀ wọn, kì í ṣe ìdíyelé kékeré ni wọ́n san, kì í ṣe ìdíyelé kékeré. Ó ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó sì dáa, wàláì, ó ń lọ paradíṣe. Ó ti gba ẹ̀sìn Islam, ó sì dáa, àlùjọ́nà ní ilé rẹ̀, òpópó mọ́kàmọ́ròrò, kò ní àríyànjiyàn. Ṣùgbọ́n má tún wá lọ ṣojú kòkòrò ohun tó ní kò dáa, torí kò ṣeé pín. Àwọn nǹkan kan wà tí ò ṣe é yàgò. Fi yẹn lẹ̀ fáwọn tí wọ́n fẹ́ máa tú ọ láṣẹ, tí wọ́n fẹ́ máa bọ̀wọ̀ fún àwọn bàbá ńlá tí wọ́n dá nǹkan wọn lẹ̀, tí wọ́n sì lọ, tí wọ́n fi ẹ̀yìn lẹ̀ fún yín. Fi yẹn lẹ̀ fún wọn, jẹ́ káwọn máa ṣe ìlànà yẹn lọ. Èyí tí wọ́n ti gbà tó ti rí wípé ó sunwọ̀n, ó rẹwà ju èyí tí bàbá rẹ̀ ń ṣe, tó ti lọ́gbọ́n ju bàbá rẹ̀ yẹn, fi yẹn lẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ tí ò lè fi yẹn lẹ̀, olójú kòkòrò ni. Nípa ẹ̀kọ́ ẹ̀mí, gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí, kókó ìtó pọ̀ jù ń bẹ tí ó ń kọ́yàn náà ni àwọn nǹkan tí ìwà ń kọ́ wa, tí wọ́n ń kọ́ wa kó jẹ́ ìwà dáadáa. Má ṣojú kòkòrò. O ò lè sọ pé Jésù ò lójú kòkòrò, kó bá wọn du ọba. Ìfẹ́ yìí ló ṣà ń wàásù. Ìwọ náà rọra gbé àkéte ẹ, máa tẹ̀lé Jésù, máa wàásù ìfẹ́. He was going about doing good. Máa káàkiri kó máa ṣe rere. Ànábì dá nǹkan tiẹ̀ sílẹ̀ ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó dá nǹkan tiẹ̀ sílẹ̀, kó padà lọ bá wọn sọ wípé ẹ ṣé kúrú wà ń bẹ́ a fẹ́ jẹ ẹ ẹ. Ó fẹ́ jókòó sórí àpèrè, kó jẹ́ pé gbogbo ilẹ̀ ìlú ó wà níkàáwọ́ rẹ̀, ṣùgbọ́n ó ní àwọn bàbá tí wọ́n ṣeṣẹ́ wọn sílẹ̀ pé wọ́n gbọ́n, ìwọ gbọ́n ju adigunjalè ní ọ̀. Wọ́n jà yẹn, ó fẹ́ yàn wọ́n jẹ nìyẹn, ó fẹ́ yàn wọ́n jẹ. Lọ́ṣẹ̀ ẹ̀sìn tó bá yàn, ẹ̀sìn sì pọ̀ láyé ìyá mú Islam àti Kìrìsìtẹ́nì tán, àwọn ẹ̀sìn míì tún wà tí ó fi bẹ́ẹ̀ gbajúgbajà. Àwọn tó sì ń ṣe wọ́n ń lálàáfíà nídìí ẹ̀, wọ́n ní fọkànbalẹ̀ nídìí ẹ̀. Àwọn tó mọ ọ̀rọ̀ ẹ̀sìn Islam dáadáa, wọ́n tiẹ̀ lọ́lọ́run fúnra rẹ̀ ó sọ wípé ó wu òun bẹ́ẹ̀ ni, pé tó bá wu òun lè ṣe gbogbo wa ní ẹlẹ́sìn kan pátá, kí gbogbo wa máa ṣẹ̀sìn. Kò sì sí ní tá ṣe sí bàjẹ́ bá nìyẹn, kò ní inspire ẹlòmíì láti gbé ẹ̀sìn ní ilẹ̀. Nígbà tó sì ti fàyè gba kí ẹ̀sìn ní ìwà, èyí ẹ̀sìn tó o bá ti mú ṣe nítòótọ́ àti lódodo. Wọ́n láwọn tó ń sin Ọlọ́run nítòótọ́, wọ́n ń sìn nínú ẹ̀mí àti nínú òdodo. Má ṣojú kòkòrò ìtẹ́ mọ́, má ṣojú kòkòrò ilẹ̀, má ṣojú kòkòrò gbogbo àwọn ọmọ ìlú tó ti ṣoríire, tán ti fi owó àwọn bàbá jọ̀hún tán fi tọ́ wọn, táyé wọn da tán ní ìpìlẹ̀, kí wọ́n á máa fi ṣe sàdánkátà fún wọn pé kábíyèsí, ńgbà tó jẹ́ pé o ti yàgò kúrò ń bẹ̀. Béèyàn ó bá kọyán kó níyì, èèyàn máa ń kọ́ tẹ̀ràntẹ̀ràn ni, èèyàn máa ń kọ́ tẹ̀ràntẹ̀ràn. N tó o bá fẹ́, ò fẹ́ nìyẹn, wàá yọwọ́ ń bẹ̀ pátápátá. Tó o bá jẹ yẹn, má sọ pé kí wọ́n tún mú ẹran orí ẹ̀ wá. Nǹkan tí wọ́n dẹ̀ ń pè, tẹ́ bá lọ sí ilé ìwé báyìí, ẹ lẹ́ lọ business school, Harvard Business School, Lagos Business School, kìnnìkan business school. Ẹ tẹ́ bá wá kọ́ gbogbo theory tán, tó bá pè yín kẹ́ wá sọ̀rọ̀ ní seminar, ẹ máa sọ pé one of the major things tó bà business wa jẹ́, tí ò jẹ́ kí economy wa grow, nǹkan kan ni pé a ní succession orientation. Nǹkan tí wọ́n ń pè ní succession nìyẹn náà. Nǹkan tí wọ́n ń pè pé ẹni ìṣe ó gbé lẹ́ni lọ́wọ́, ẹni yẹn ṣe díẹ̀, ó tún tún ṣe sí, ó tún tún ṣe sí, ó tún tún ṣe sí. Gbogbo nǹkan ẹ̀wà nílẹ̀ Yorùbá, fún àpẹẹrẹ, tí wọ́n ń pè ní dúdú, kò dáa tó, kò ṣe kinní kan tó. Gbogbo àwọn tẹ́ ẹ lọ ń ṣojú kòkòrò nǹkan tí wọ́n ń jẹ, ibi tí wọ́n ti ń bọ̀ náà nìyẹn. Ìrandéran ló tún ṣe débi tó ti wá ń wọ̀nyí lójú.
Ìrandíran ló ń túnṣe. Tí wọ́n bá bulúbulú bó ojú ọlọ́kan fún ọ ní ìsìn tó dúdú, wà ní dúdú ni pé oògùn ìbílẹ̀ ni. Ṣùgbọ́n tó bá lọ sí chemist, wà lọ ra activated charcoal. Activated charcoal, ẹjọ́ ṣé yellow ni? Ẹ̀yin lẹ máa tún ṣe, ẹ rọra máa tún ṣe díẹ̀. Ṣùgbọ́n ìwọ nìkan ò kàn lè dédédé kò kàn sọ pé ìwọ nìkan nígbà tí ṣe ìwọ nìkan ni bàbá yẹn bí, ìlú yẹn máa dàgbà débẹ̀ ni. Ẹ máa ọba ní council, ọba in council, àwọn olóyè wà ń bẹ̀, àwọn ẹbí wà ń bẹ̀, àwọn oríṣiríṣiríṣi ẹgbẹ́ ó wà ń bẹ̀. Gbogbo yín nínú àpérò lẹ́jọ́ máa tún orírun yín, ìṣẹ̀dálẹ̀ yín, ìṣẹ̀ṣe yín, lẹ́jọ́ máa tún ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, tá fi rẹwà, tá fi jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé. Àwọn òyìnbó tẹ́ ń wò, tẹ́ fẹ́ dàbí tiwọn, tẹ́ ń ṣojú ẹ, tẹ́ fẹ́ dàbí tiwọn, ẹ kàn fẹ́ ṣojú kòkòrò nǹkan ròdòròdò tó wà lọ́wọ́ wọn kẹ́kàn jẹ́. Ẹ fẹ́ wádìí bóun náà ṣe ń ṣe gan, ẹ fẹ́ wádìí ibi tán ti ń bọ̀, ẹ fẹ́ wádìí ìyànjú tí wọ́n gbà, ẹ kàn ṣáfẹ́ jẹ́, ẹ fẹ́ lo náà tí ò ń ṣẹ́jú, ẹ fẹ́ máa ẹ fẹ́ lo títì tí ò tó lọ geere, ẹ ṣùgbọ́n ẹ fẹ́ kọ́gbọ́n báwo ni wọ́n ṣe ṣe, kẹ́yìn náà wá máa kẹ́ mú bì kan kékeré kó tún ṣe ní ìhà tiẹ̀. Bó ṣe textile industry wa ló fẹ́ gbé lárugẹ ní àdìrẹ ní aṣọ òkè ní, máa ṣe é ṣe débi tó lámì. Táwọn èèyàn náà bá mú oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ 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 tó rọra ń ṣe díẹ̀ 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 ní kọ́nà tiẹ̀ tó lámì tó lámì tó lámì, ìdàgbàsókè yẹn ti ń ṣàn bọ̀ nìyẹn. Ìjọ kan lẹ rí pákàndébì kan á wá di ríhàn fún gbogbo aráyé rí pé ẹnìkan ṣe kò dáa tó, ó gbé lẹ̀, ṣùgbọ́n àgbáríjọpọ̀ gbogbo yín ẹ tún jọ kórìíjọ sọ pé ẹ jẹ́ ká tún yọ bí kúrò. Kì í ṣe pé ìwọ nìkan àkànṣe pé torí pé ìwọ nìkan ó ti gbẹ̀sìn kan tí gbogbo ìlú ògbà tí gbogbo ọ̀ ṣe mọ́, kí ló wá jọba fún? Kí wá ló jọba fún? Bí bó ṣe rí nìyẹn o. Béèyàn ò bá kọyán kó níyì, èèyàn máa ń kọ́ tẹrantẹran ni. Kí ni wọ́n ń ṣe láti tún ibi tó wà ṣe? Nǹkan tẹ́ ń bọ nílùú yín yẹn, ẹ̀yin náà gbé lọ sínú ṣọ́ọ̀ṣì. Ṣebí ó lé àrà òòṣà ó wà ní Benin. Ọba Benin kì í lọ ṣọ́ọ̀ṣì kankan, kì í lọ mọ́ṣáláṣí ibi kankan. Ó ní ṣọ́ọ̀ṣì tiẹ̀, ó lé àrùsà ni. Wọ́n á sì dírẹ́sì, wọ́n á wọṣọ dáadáa, gbogbo nǹkan bẹ́ẹ̀ wà ní tóní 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 tóní. Ẹ̀yin náà gbé ẹ̀sìn yín ga. Ọ̀dọ̀ Ọlọ́run náà ni gbogbo ẹ̀ pọ́ìntì sí. Ẹ máa tún ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ máa ronú jinlẹ̀. Àìrárò jinlẹ̀ gan wà lára nǹkan tó tiẹ̀ ń fìyà jẹyàn. Àti pé gbogbo nǹkan tó wà ní ẹ máa kọ̀wé sílẹ̀. Ọba, ẹ dìde, ẹ ní ok, ìyá aláró kan wà níbí, ọmọ wo ló wà nílé wọn tó lè kọ nǹkan nípa àró yẹn? Ó di ìwé kan nìyẹn, ìwé kan jáde lórí yín bọ́n ṣe láti ìlú yín lórí bí wọ́n ṣe ń ṣàró, bí wọ́n ṣe ń ṣe òrìṣà kan, ìwé kan jáde nílùú yín lórí. Ẹ máa sponsor àrú àwọn nǹkan bẹ̀yẹn. Ẹ kàn fẹ́ máa talẹ̀, ẹ kọ ẹ̀rọ agbádá, kẹ máa ṣe patí kiri, kẹ lọ sílùú òyìnbó, kẹ máa sọ pé ẹ jáde, kẹ máa sọ pé ẹ gbóyìnbó. Àwọn ọba wa ní ìsìn báyìí, a máa rọ́ba, ọba á jó, ọba á dìde dúró, máa àdírẹ́sì olóṣèlú tó wà lórí ìjókòó. Ọba á fẹ́ sọ̀rọ̀, á tẹ̀, olóṣèlú á tẹ̀, ọba náà á tẹ̀, kí ẹnu wọn lè pàdé etí wọn ní ẹ̀gbẹ́ wọn. Ọba á máa lo ẹ fún olóṣèlú, subject ẹ. Ẹ̀yin ti rí ẹlẹ́mìí sẹ̀lẹ̀ àbẹ́lẹ́mìí kérúbù kó máa lo ẹ fún yàn kankan rí níbi tó ti ń ríran? Ẹ̀yin ò mọ̀ pé ọ̀rẹ́kù nìyí. Ẹ sì ń ròyìn pé bíi ọba máa fi rẹ̀ wé politician. Ẹ Ọlọ́run ajé oyè wa. Béèyàn bá kọyán kó níyì, ẹ kọ tẹ̀ràntẹ̀ràn ní. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti fẹ́, tẹ́ bá ti kọ̀, tẹ́ bá fẹ́ jẹyán, ẹ jẹ́ kó wuyì, ẹ jẹ́ kó wuyì, kẹ́ tún fi bí wọ́n ṣe ń jẹ́ tó ń wuyì, ẹ tún fi lọ́mọ lọ́wọ́.